A ó sì rí i pé kéèyàn tó lè gbàgbọ́, kéèyàn tó lè di ẹni ìgbàlà, kó tó lè di àtúnbí, kó tó lè di ẹni tó yẹ pé ó tẹ́ Ọlọ́run lọ́rùn, ó gbọ́dọ̀ gbàgbọ́ nínú àjíǹde Kristi. Ẹni tí ò bá gbàgbọ́ nínú àjíǹde Kristi kì í ṣe Kristẹni, kò ń ṣe onígbàgbọ́, kò ń ṣe ọmọ Ọlọ́run. Ẹni tí ò bá gbàgbọ́ nínú àjíǹde Kristi, nítorí pé ṣẹ́rí tá a bá máa ń sọ fún yín pé tá a bá ti lè yọ àjíǹde Kristi kúrò nínú ìgbàgbọ́ Kristẹni, ìgbàgbọ́ Kristẹni ò ní ní ìtumọ̀ mọ́.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àlàáfíà yín tí ẹ tó ń jọba ní ọkàn wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín láti ṣe amọ̀nà fún wa nínú ọ̀rọ̀ yín àti láti lè jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. A dúpẹ́ nítorí pé gbogbo ìgbà tí a bá pinnu láti ṣe ìkọ́ni ọ̀rọ̀ yín, òun náà ni ẹ máa ń bá wa sọ̀rọ̀, lẹ sì máa ń fọwọ́ tọ́ ayé wa. A gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Olúwa, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀ ká lè mọ nǹkan tí ìrètí ìfẹ́ yín jẹ́ àti ká lè dúró ṣinṣin nínú ìfẹ́ yín fún ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti ń ṣe òní ní ẹ̀kọ́ kọkànlá nínú àkórí ẹ̀kọ́ tó sọ wípé iṣẹ́ ẹ̀mí mímọ́. Àwa tó bá jẹ́ wípé a máa ń lo ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, a ó rí wípé àwọn nǹkan tí mò ń sọ yìí ó ju àwọn nǹkan tí ó wà lábẹ́ àkórí ẹ̀kọ́ yẹn lọ. Ìdí ẹ̀ ni wípé nítorí pé àwọn nǹkan wà tó yẹ pé a fẹ́ kí a mọ̀ dáadáa, a fa ẹ̀kọ́ yẹn yọ láti ṣe gẹ́gẹ́ bí àkànṣe ẹ̀kọ́. Nítorí náà ẹ má fi yẹn bínú sí wa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti ń ṣe. Nínú ẹ̀kọ́ tó kọjá, ara nǹkan tá a ti bára wa sọ, òun náà ni wípé Jésù Kristi jẹ́ ẹni tí a yàn. Báwo ló ṣe jẹ́ ẹni tí a yàn? Òun ni wípé ìfàmì òróró yàn Ọlọ́run, àmì òróró Ọlọ́run wà lórí ẹ̀. A ó sì rí i pé nígbà tó lọ fún ìrìbọmi lọ́dọ̀ Jòhánù onítẹ̀bọmi, Jòhánù onítẹ̀bọmi ó rí ìran tó fi hàn wípé ẹ̀mí Ọlọ́run bà lé lórí. Nínú ẹ̀kọ́ tó kọjá, mo sọ fún wa wípé ẹ̀mí ò ṣeé fojú rí nítorí pé ẹ̀mí yàtọ̀ sí ara, nítorí náà èèyàn ò lè rí ẹ̀mí Ọlọ́run. Nígbà tí Bíbélì sọ pé Jòhánù rí ẹ̀mí Ọlọ́run, nǹkan tó ń ṣẹlẹ̀ náà ni wípé a jẹ́ wípé ó rí ìran nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ náà nìyẹn nínú ìwé Matthew. Tá bá wo ìwé Matthew orí 17, nígbà tí wọ́n lọ sí orí òkè ìyípadà, ìran náà ni. Ní ìgbà mìíràn wà tó jẹ́ wípé wọ́n lè má sọ fún wa pé ìran ni, ṣùgbọ́n àwọn nǹkan tí àwọn tí wọ́n ń kọ̀wé yẹn ń retí ni wípé ẹnikẹ́ni tó bá ń kà á, wípé tí àwọn bá ń sọ nípa nǹkan ẹ̀mí, á mọ̀ wípé nǹkan ẹ̀mí lélẹ́yìí. Táwọn bá ń sọ nípa nǹkan ti ara, á mọ̀ pé nǹkan ti ara lélẹ́yìí, nítorí pé ìyàtọ̀ wà nínú méjèèjì. Nítorí náà ẹ̀mí ò ń ṣe ti ara, ẹ̀mí ò ṣe é fojú rí àfi tí Ọlọ́run bá ṣí ènìyàn lójú. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé a ó rí i pé nínú májẹ̀mú láéláé náà, a rí àpẹẹrẹ rẹ̀ nígbà tí àwọn ọmọ ogun tí wọ́n yí wòlíì Èlíṣà ká. Kí ni nǹkan tí wòlíì Èlíṣà sọ? Ó sọ, ó ní kí àwọn tó wà pẹ̀lú wa wọ́n ju àwọn tí ó lòdì sí wa, wọ́n jù wọ́n lọ. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní pé nítorí pé nínú ẹ̀mí ó ti rí wípé àwọn kan wà tí wọ́n wà pẹ̀lú àwọn. Nígbà tí ọmọ ọ̀dọ̀ rẹ̀ tó sì di wípé bóyá kò tiẹ̀ fẹ́ gbàgbọ́, ó sọ pé k'Ọlọ́run ṣì ní ojú láti rí àwọn tó wà pẹ̀lú àwọn. Nítorí náà ìyẹn ló ń sọ fún wa pé nǹkan ẹ̀mí ó yàtọ̀ sí nǹkan ti ara. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Níbi tá a bá ẹ̀kọ́ yẹn náà dé, òun náà ni ẹ̀mí Ọlọ́run nínú ayé Kristi. Ẹ̀mí Ọlọ́run nínú ayé Kristi. A ti sọ fún wa nípa wípé ó ní ẹ̀mí Ọlọ́run, ó sì àti wípé yíyàn tí a yàn ó jẹ́ ìmúṣẹ àsọtẹ́lẹ̀ tó ti lọ ṣáájú nípa rẹ̀. Ẹ jẹ́ ká wá wo àwọn nǹkan kan tí Jésù Kristi kọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tó sọ nípa ẹ̀mí Ọlọ́run. Nítorí pé tá a bá ń sọ nípa ẹ̀mí Ọlọ́run, nǹkan tí Jésù Kristi sọ nípa ẹ̀ gangan ló ṣe pàtàkì jù. Kí nìdí ẹ̀? Òun ni wípé ṣé mọ̀ wípé àwa tá a gbàgbọ́ nínú Kristi ní ìsìn, abẹ́ májẹ̀mú tuntun la wà. Jésù Kristi sì lélẹ̀, òun gangan ó ní ìpìlẹ̀ àti gbòǹgbò májẹ̀mú tuntun. Nítorí pé ó sọ kó tó di pé a ó lọ sórí igi àgbélébùú, ó kú ó sì jíǹde. Kó tó di pé ó ṣe gbogbo yẹn, nǹkan tó sọ, ó ní pé èyí ni májẹ̀mú tuntun nínú ẹ̀jẹ̀ mi. Ìwé Matthew orí 26 ẹsẹ̀ 25 yẹn ni ló jẹ́ ká mọ̀ yẹn. Ó ní pé èyí ni májẹ̀mú tuntun nínú ẹ̀jẹ̀ mi. Ìyẹn nítorí náà májẹ̀mú tuntun jẹ́ nǹkan tó ní í ṣe pẹ̀lú Kristi. Ìyẹn ló wá ń sọ fún wa pé gbogbo àwa pátápátá gẹ́gẹ́ bí onígbàgbọ́, Tá a wà lábẹ́ májẹ̀mú tuntun, nǹkan tá a nílò láti ṣe ni pé a kọ́kọ́ gbọ́dọ̀ gbọ́ nǹkan tí Jésù Kristi sọ nípa nǹkan kan pàtó tá a bá ń béèrè, tí a bá ń béèrè nípa rẹ̀, nítorí pé ìyẹn ló ṣe pàtàkì jù. Ẹ jẹ́ ká wá wò kí ni nǹkan tí Jésù Kristi sọ nípa ẹ̀mí Ọlọ́run. Ẹ jẹ́ ká wo inú ìwé Lúùkù orí 11, ìwé Lúùkù orí 11, Lúùkù orí 11, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 13, ẹsẹ̀ 13. Ó sọ fún wa, ó ní pé ǹjẹ́ bí ẹ̀yin tí í ṣe ènìyàn búburú bá mọ̀ bí a ti fi ẹ̀bùn dídára fún àwọn ọmọ yín, mélòó mélòó ni bàbá yín tí ń bẹ lé ọ̀run yóò fi ẹ̀mí mímọ́ rẹ̀ fún àwọn tí ń béèrè lọ́wọ́ rẹ̀. Nítorí náà, ẹ̀kọ́ kìíní tá a kọ́kọ́ kọ́ nínú nǹkan tí Jésù Kristi sọ yẹn, ó ní pé Ọlọ́run ló ń fúnni ní ẹ̀mí mímọ́ rẹ̀. Nǹkan tá a kọ́kọ́ gbọ́dọ̀ mọ̀ nìyẹn. Kò ń ṣe pé àwọn kan tó wà tó jẹ́ pé wọ́n ní ẹ̀mí Ọlọ́run, tó jẹ́ pé tí wọ́n bá pinnu láti má fún wa lẹ́mìí Ọlọ́run, wípé wọ́n pé àní ní ẹ̀mí Ọlọ́run, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Nítorí náà, Ọlọ́run ló ń fún, nítorí pé ẹ̀mí rẹ̀ ni. Ó ní pé mélòó mélòó ni bàbá yín tí ń bẹ ní ọ̀run ni ó fún yín ní ẹ̀mí mímọ́ rẹ̀. Kí ni nǹkan tá a tó ń rí kọ́ nínú ẹsẹ̀ yẹn? Ó ní wípé èèyàn lè béèrè, torí ó sọ wípé, ó ní pé mélòó mélòó ni bàbá yín tí ń bẹ ní ọ̀run yóò fún àwọn tí ó ń béèrè lọ́wọ́ rẹ̀. Nítorí náà, a lè béèrè. Ẹni tó bá sọ wípé báwo ni mo ṣe lè ní ẹ̀mí Ọlọ́run, tó kí mo ti máa ń gbọ́ tí àwọn kan máa ń béèrè irú ìbéèrè yẹn, bí Jésù Kristi ló dá wa lóhùn báyìí. Ó ní pé Ọlọ́run ó fún àwọn tí ó ṣe kíni o, tí ó béèrè. Nítorí náà, èèyàn lè béèrè fún ẹ̀mí Ọlọ́run, àti pé kò ń ṣe fún ẹ̀mí Ọlọ́run nìkan. Ìgbà tá a bá dé ibìkan tí a ó ti fi yàtọ̀ sí kéèyàn ní ẹ̀mí Ọlọ́run àti kí èèyàn ní agbára Ọlọ́run fún iṣẹ́ Ọlọ́run, ìyàtọ̀ wà nínú méjèèjì. Ìgbà tá a bá débẹ̀, a ó sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́, tí ó jẹ́ kí n lọ mẹ́nu bà yẹn nísìnyí, òun ni wípé mo fẹ́ ká mọ̀ wípé tí Jésù Kristi bá sọ wípé Ọlọ́run ó fún àwọn tí ó bá béèrè ẹ̀mí rẹ̀ lọ́wọ́ rẹ̀, nǹkan tó ń sọ náà ni wípé gbogbo ohunkóhun tí a bá béèrè lọ́wọ́ Ọlọ́run wípé yóò gbà. Torí pé tá a bá wo inú ìwé Mátíù orí 7, ní ibẹ̀ ni a kọ nǹkan tí Jésù Kristi sọ ní báyìí tí Lúùkù kọ sílẹ̀, Mátíù náà kọ sílẹ̀, ó kọ sínú ìwé Mátíù orí 7. Tá a bá wo ibẹ̀, nǹkan tí Mátíù sọ ó ní wípé mélòó mélòó ni Ọlọ́run ó fún wa ní nǹkan tá a bá béèrè lọ́wọ́ ẹ̀. Ìyẹn ni wípé ohunkóhun tá a bá béèrè lọ́wọ́ ẹ̀, bóyá ẹ̀mí rẹ̀ ni o, bóyá agbára rẹ̀ ni o, ohunkóhun tó bá wù kó jẹ́, ó ń sọ fún wa wípé tó bá yẹ pé àwọn ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ènìyàn búburú gan, tó bá yẹ pé táwọn èèyàn bá béèrè nǹkan lọ́wọ́ yín, táwọn ọmọ yín bá béèrè nǹkan lọ́wọ́ yín, ẹ máa ń fún wọn. Ó wá ń sọ wípé Ọlọ́run tí ó wá jẹ́ pé kò ń ṣe ẹni búburú ńkọ́, Ọlọ́run tó wá jẹ́ wípé Ọlọ́run tó fẹ́ wa ńkọ́, Ọlọ́run tó wá jẹ́ pé Ọlọ́run tó mú ìlérí ṣẹ ńkọ́, ó wá ní pé mélòó mélòó ni Ọlọ́run yóò dáhùn. Ìyẹn ni pé ó ń fi ìgbàgbọ́ wọn, àwọn olùgbọ́ rẹ̀, ó ń fi ìgbàgbọ́ wọn múlẹ̀. Ìyẹn náà sì tọ́ka, ó tọ́ka sí àwa náà lénìí, nítorí pé àwa náà tó jẹ́ pé a jẹ́ ẹni tó gbàgbọ́ nínú Kristi, a jẹ́ ẹni tó jẹ́ wípé ó wà ní ipò àwọn ọmọlẹ́yìn ẹ̀ tó ń bá sọ̀rọ̀ ńgbà yẹn náà. Nítorí náà, a lè fi ara wa sí ipò yẹn wípé àwa ló ń bá sọ̀rọ̀ wípé mélòó mélòó ni Ọlọ́run yóò gbọ́ tiwa, mélòó mélòó ni Ọlọ́run ó dá wa lóhùn àwọn nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn fún wa tó jẹ́ pé à ń béèrè lọ́wọ́ ẹ̀. Nítorí náà, ẹsẹ̀ yẹn ó jẹ́ ẹsẹ̀ tó jẹ́ wípé ó mọ ran ìgbàgbọ́ èèyàn lọ́wọ́ láti dúró ṣinṣin nínú ìlérí Ọlọ́run wípé tí a bá béèrè lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run yóò fún wa. Nítorí náà, ẹ̀kọ́ kìíní tí mo fẹ́ ká kọ́ nínú nǹkan tí Jésù Kristi sọ nípa ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ mo ṣe ń sọ òun ni wípé mo fẹ́ ká mọ̀ wípé ó sọ wípé Ọlọ́run ló ń fún ènìyàn ní ẹ̀mí rẹ̀. Nǹkan kejì tí Jésù Kristi tún sọ tó jẹ́ ká mọ̀ òun ni wípé iṣẹ́ ẹ̀mí Ọlọ́run wà nínú àtúnbí. Ó ní nǹkan kejì, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run wà nínú àtúnbí. Ìyẹn ni wípé ta ló ń sọ èèyàn di àtúnbí? Ó ní ẹ̀mí Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé kò fi fọgbọ́n yọ kéèyàn sọ wípé ẹnìkan ti dàtúnbí ṣùgbọ́n kò ní ẹ̀mí Ọlọ́run, nítorí pé kò ṣeé ṣe. Bí ìgbà tá a bá ń sọ wípé wọ́n bí èèyàn ṣùgbọ́n kò lóbìí, kò yóò lóbìí. Tó bá yẹ pé kó tẹ́ pé iṣẹ́ abẹ gan ni wọ́n fi gbé ọmọ yẹn jáde nínú ìyá ẹ̀, ó sì lóbìí náà. Tó bá tẹ̀ jẹ́ wípé nǹkan tí wọ́n ń pè ní artificial insemination tàbí incubation, oríṣiríṣi nǹkan táwọn olóyìnbó ń ṣe ní ìsìn láti fi ran àwọn tó yẹ kí bóyá wọ́n ní ìṣòro kan tàbí òmíràn lọ́wọ́ nínú ọ̀rọ̀ ọmọ bíbí, tó yẹ pé ọ̀nà àwọn ìmọ̀ onímọ̀ ẹ̀rọ yẹn gan ni wọ́n fi bí ọmọ yẹn ni, ó sì ní àwọn òbí náà, nítorí pé lára àwọn kan ni àwọn èròjà tó jẹ́ wípé a pè ní ọmọ yẹn tó jẹ́ pé ó ti jáde. Nítorí náà, mo fẹ́ ká mọ̀ wípé kò fọgbọ́n yẹn láti sọ wípé èèyàn bí èèyàn ṣùgbọ́n kò lóbìí. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni nípa bíbí, nípa ti ẹ̀mí, nípa ẹ̀mí Ọlọ́run, nípa ẹ̀mí mímọ́ ni àtúnbí fi ń ṣẹlẹ̀. Nítorí náà, kò ṣeé ṣe kéèyàn di àtúnbí kó mọ́ lẹ́mìí Ọlọ́run rárá àti rárá. Iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ni nǹkan tí Jésù Kristi sì kọ́ ni. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Jòhánù, Ká wo ibi tí Jésù Kristi sọ̀rọ̀ nípa ẹ̀. Ìwé Jòhánù orí 5, ìwé Jòhánù orí 3, ẹ jẹ́ á lọ sórí 3, orí 3 ẹsẹ̀ 5. Ó ní pé Jésù dáhùn wípé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a fi omi àti ẹ̀mí bí ènìyàn, òun kò lè wọ ìjọba Ọlọ́run. A sọ pé ó ní pé bí kò ṣe fi a fi omi àti ẹ̀mí bí ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rò wípé omi tó ń sọ ń bẹ̀ yẹn ó ní í ṣe pẹ̀lú ìrìbọmi. Rárá, rárá, nítorí pé wọ́n máa ń tún, tí wọ́n bá sọ, tí wọ́n bá ti tọ́ka sí ẹsẹ̀ yìí, wọ́n á tún wá lọ sínú ìwé Máàkù orí 16, níbi tí Jésù sọ wípé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ tí a bá ti baptisi wípé yóò là. Kò ń ṣe ọ̀rọ̀ ìrìbọmi ni mo ń sọ ní ìsìn, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni wípé kò ń ṣe nǹkan tí Jésù Kristi ń sọ bẹ́ẹ̀ nìyẹn. Nǹkan tí Jésù ń sọ nígbà tó sọ wípé tá a bá fi omi àti ẹ̀mí bí ènìyàn, ṣe rí omi yẹn, ó ń ṣàlàyé ẹ̀mí ni, ó ń ṣàlàyé iṣẹ́ ẹ̀mí ni. Kí ni iṣẹ́ omi? Iṣẹ́ omi ni fún ìwẹ̀mọ́, fún ìwẹ̀mọ́, nítorí pé títí di ìgbà tí Jésù Kristi fi wá, iṣẹ́ ìránṣẹ́ ta ni àwọn èèyàn mọ̀? Iṣẹ́ ìránṣẹ́ Jòhánù onítẹ̀bọmi. Kí ni nǹkan tí Jòhánù onítẹ̀bọmi ń ṣe? Ó ń fi omi wẹ àwọn èèyàn, ó ń ṣe baptismu fún kí ni o? Fún ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀. Nínú èdè Gẹ̀ẹ́sì á pè ní baptism for repentance from sin, fún ìrònúpìwàdà ẹ̀ṣẹ̀, láti wẹ ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn mọ́. Ó ní nǹkan tí Jòhánù onítẹ̀bọmi ń ṣe. Ẹ má gbàgbé pé Jòhánù onítẹ̀bọmi yìí náà, a sì máa débẹ̀ nígbà tí láìpẹ́ máa sọ̀rọ̀ nípa ẹ̀. Jòhánù onítẹ̀bọmi yìí náà, ó ti sọ wípé kò ń ṣe nǹkan tí ó jẹ́ ìfẹ́ Ọlọ́run gan ni nǹkan tó ń ṣe yìí. Eléyìí láti fi polongo nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run pípé, tó jẹ́ ìfẹ́ pípé fún Ọlọ́run gangan nìyí, tó yẹ pé yóò wáyé nínú iṣẹ́ ìránṣẹ́ àti ayé Jésù Kristi. Ó sọ wípé ẹnìkan ń bọ̀ lẹ́yìn òun tó yẹ pé yóò baptisi wọn pẹ̀lú kíni o? Pẹ̀lú iná àti pẹ̀lú ẹ̀mí. Ó sọ bẹ́ẹ̀ nígbà tó ń sọ nípa Jésù Kristi. Kí wá ní baptism yẹn túmọ̀ sí? Baptism yẹn túmọ̀ tí òun ń ṣe, ó túmọ̀ sí pé ó ń wẹ̀ wọ́n mọ́, ìwẹ̀ mọ́ ẹ̀ṣẹ̀. Gẹ́gẹ́ bí àpèjúwe ni o, kò ń ṣe pé omi ni ó wẹ̀yàn mọ́ o. Tó bá yẹ pé tí èèyàn bá ti fi omi wẹ̀ èèyàn, tí èèyàn bá ti rí èèyàn bọ́nú omi, tí èèyàn bá ti fi omi wẹ̀ èèyàn, tí ó yẹ pé bẹ́ẹ̀ náà lèèyàn mọ́ ni, a jẹ́ pé gbogbo àwọn tó ń lúwẹ̀ẹ́ gan, àwọn gan ni wọ́n mọ́ jù ní ayé yìí nìyẹn. Rárá, omi lásán ni. Omi ó jẹ́ nǹkan nípa ti ara, ṣùgbọ́n nǹkan tí à ń fomi ṣe ni wípé a fi ń ṣàpèjúwe ni. Nítorí náà, nínú tá bá wo Bíbélì dáadáa, tá bá pín Bíbélì sí májẹ̀mú láéláé àti májẹ̀mú titun àti ọ̀nà tí Ọlọ́run ń gbà báyàn sọ̀rọ̀ ní abẹ́ májẹ̀mú méjèèjì, a ó rí wípé omi yẹn tí Jòhánù ń lò láti ṣe baptísímù, a lè pè ní òjìji. A lè pè ní òjìji. Àwọn tó wáyé pé máa ń tẹ̀lé ẹ̀kọ́ Bíbélì tí mo máa ń ṣe, wọ́n á ti mọ̀ tí n bá sọ pé òjìji, á mọ̀ pé ìwé Hébérù orí 10 ẹsẹ̀ 1 ni à ń tọ́ka sí, nígbà tó sọ wípé gbogbo àwọn nǹkan tó wà lábẹ́ májẹ̀mú láéláé, àwọn àṣà, àwọn iṣẹ́ ẹ̀sìn àti gbogbo àwọn ẹbọ, àwọn ètùtù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn nǹkan tí Mósè paláṣẹ fún wọn, tó yẹ pé nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n ń pè ní ceremonial law, wípé àwọn nǹkan yẹn wọ́n jẹ́ òjìji, kò ń ṣe àwọn yẹn gangan ní nǹkan tí Ọlọ́run ní lọ́kàn. Wọ́n jẹ́ òjìji, wọ́n jẹ́ nǹkan tó ń tọ́ka sí nǹkan tí Ọlọ́run ní lọ́kàn, wọ́n jẹ́ nǹkan tó ń tọ́ka sí ìfẹ́ pípé Ọlọ́run. Nítorí náà, omi tí Jòhánù ń lò yẹn náà, a lè pé ó wà lára òjìji, ó wà lára òjìji tó jẹ́ wípé ó ń tọ́ka sí nǹkan tí ó ṣẹlẹ̀ nínú ẹ̀mí. Nítorí pé gbogbo nǹkan tọ́lọ́run ní lọ́kàn tó yẹ pé ó ṣẹlẹ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi, nípa ìwàásù rẹ̀, nípa àwọn nǹkan tí Jésù Kristi sọ, nípa nǹkan tí Jésù Kristi mú wá sáyé gẹ́gẹ́ bí ìgbàlà, nípa ikú rẹ̀ àtàjíǹde rẹ̀ àti iṣẹ́ ìràpadà tó wá ṣe, gbogbo àwọn nǹkan yẹn ó ní í ṣe pẹ̀lú ẹ̀mí. A rí i pé gbogbo nǹkan tá a sọ nípa Jésù Kristi ní ìsìn, kò sí nǹkan kan tó ṣe fojú rí inú ẹ̀. Nítorí náà, nípa ẹ̀mí ni. Tá bá padà sí ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 5 tá a ti ń sọ̀rọ̀ yẹn, tó sọ wípé yóò fi omi àti ẹ̀mí wẹ̀yìn. Ohun tó ń sọ ni wípé iṣẹ́ tí omi ń ṣe, nǹkan tí omi tọ́ka sí, wípé bí omi ṣe ń wẹni mọ́ nínú ìrìbọmi, bí omi ṣe ń mú ẹ̀ṣẹ̀ kúrò, nítorí pé ìrìbọmi fún ìrònú pìwà ìdẹ̀ṣẹ̀ ni. Nítorí bí omi ṣe ń mú ẹ̀ṣẹ̀ kúrò yẹn, òun náà ni nǹkan tí òun ó ṣe nípa ẹ̀mí tí òun ó fún ẹnikẹ́ni tó bá gbàgbọ́. Nítorí náà, nígbà tó sọ pé omi àti ẹ̀mí, nǹkan tó ń sọ náà ni pé omi èyí tí í ṣe ẹ̀mí. Ó wá ń sọ, torí pé nǹkan tó ṣẹlẹ̀ mẹ́rin ni pé Jésù ti kọ́kọ́ sọ fún Ẹni tó ń bá sọ̀rọ̀ yẹn òun ni Nikodemu. Ó ti kọ́kọ́ sọ fún Nikodemu wípé ní tabaka ẹsẹ̀ kẹta, ó ní pé Jésù dáhùn, ó sì wí fún un pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run. Nítorí náà ẹsẹ̀ karùn-ún yẹn ó ń ṣàlàyé nǹkan tó ti gbólóhùn tó ti sọ fún Nikodemu tẹ́lẹ̀ ni, torí pé Nikodemu béèrè béèrè. Tá bá wo ẹsẹ̀ kẹrin, ó ní pé Nikodemu wí fún un pé a ó àti ṣe lè tún ènìyàn bí nígbà tí ó di àgbàlagbà tán, ó wà lè wọ inú ìyá rẹ̀ lọ nígbà kejì kí á sì bí? A ó rí i pé Nikodemu kò fi ojú ẹ̀mí wo nǹkan tí Jésù Kristi ń sọ, ojú tí ara ló fi ń wò wípé ah, báwo láti tún èèyàn bí, ṣé yóò wọnú ìyá rẹ̀ lọ? Ìyẹn ló ń sọ fún wa wípé èrò tó wà nínú Nikodemu, èrò nípa ti ara ni, kò ń ṣe èrò nípa ti ẹ̀mí. Jésù Kristi wá ń sọ fún mi báyìí pé rárá, kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Nígbà tí mo sọ pé ká tún ènìyàn bí, kò ń ṣe nǹkan nípa ti ara mò ń sọ, mò ń sọ nípa nǹkan tí ẹ̀mí Ọlọ́run ó ṣe. Ló sì ń sọ wípé bí kò ṣe pé a bá fi omi èyí tí í ṣe ẹ̀mí, èyí tí í ṣe ẹ̀mí. Nítorí náà kò ń ṣe nǹkan méjì ni wọ́n ń sọ. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ nínú gbàlàyé tí mo ṣe yẹn nìyẹn wípé kò ń ṣe pé ó sọ wípé gbàdá bá kọ́ fi omi bí yín èkíní, èkejì gbàdá bá fi ẹ̀mí bí yín, rárá, kò ń ṣe nǹkan méjì ló ń sọ, nǹkan kan náà ló ń sọ wípé níwọ̀n ìgbà tí èèyàn bá gbàgbọ́ nínú Kristi, tó bá ti gba ẹ̀mí Ọlọ́run, tó jẹ́ wípé nípa bẹ́ẹ̀ a ti sọ di mímọ́, nítorí pé omi yẹn omi ìsọni di mímọ́ ni. A ó sì sọ̀rọ̀ díẹ̀ nípa ìrìbọmi o, nítorí pé nǹkan kan wà tí Bíbélì ń pè ní ìrìbọmi ẹ̀mí. Mo sì fẹ́ sọ̀rọ̀ díẹ̀ fún wa nípa ẹ̀. Bóyá nínú ẹ̀kọ́ tó kọjá tó ń bọ̀ ni màá ti sọ, bóyá nínú ẹ̀kọ́ yìí náà sì ni mi ò tí mọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹ jẹ́ ká wo ìwé Jòhánù kan náà yẹn, ìwé Jòhánù orí kẹta yẹn. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ kẹfà. Ó ní pé èyí tí a bí nípa ti ara, ti ara ni; èyí tí a bí nípa ti ẹ̀mí, ẹ̀mí ni. A ó rí i pé Jésù, nǹkan tó ń ṣe ń bẹ̀ yẹn ni pé ó fìyàtọ̀ sáàrin ìbí méjì, nítorí pé ó ń sọ nípa bíbí méjì, two different kind of births. Ó ń sọ nípa ìbí méjì wípé nígbà àkọ́kọ́ a ta bí ọ sáyé tó wá nípa sí ayé yìí, kí ló ṣẹlẹ̀ ni pé a bí ọ nípa ti ara. Èkejì, ó wá ń sọ wípé èyí tí a bí nípa ti ẹ̀mí, ti ẹ̀mí ni. Ó ń sọ pé ìyàtọ̀ wà láàrin méjèèjì, ìyàtọ̀ wà láàrin méjèèjì nípa pé wọ́n bí èèyàn nípa ti ara àbí wọ́n bí èèyàn nípa ti ẹ̀mí. Bíbí nípa ti ẹ̀mí sì leléyìí, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ni. Ẹ ó rí i pé bíbí nípa ti ara náà, ìdí ẹ̀ tí Jésù Kristi fi wé bíbí òní wípé nítorí pé iṣẹ́ ìràpadà, iṣẹ́ ìsọnidọ̀tun ni nǹkan tí Jésù Kristi ń sọ níbẹ̀ yẹn. Ìdí ẹ̀ tó fi wé bíbí wípé kí wọ́n bí ènìyàn òní wípé a ó rí i pé nípa ti ara náà, tí wọ́n pé ń bíyàn nípa ti ara, ṣé èèyàn ò kì í bí ara ẹ̀? Rárá àti rárá. Èèyàn ò kì í dára ẹ̀ bí, èèyàn tí ẹ̀ mọ̀ ìgbà tí wọ́n bí èèyàn gan. Nítorí náà àwọn máa ń òbí tó bí èèyàn ló mọ̀, òun ló mọ̀ ìgbà yẹn, òun ló sì mọ̀ bí ikún ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́, òun ló mọ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni nínú àtúnbí náà. Ọlọ́run ni bàbá wa nípa ti ẹ̀mí nínú àtúnbí. Ẹ jẹ́ ká lọ sí ìwé Jákọ́bù. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Jákọ́bù. A ó tọ́ka wá sí eléyìí. Jákọ́bù orí kìíní, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 18. Ó ní pé nípa ìfẹ́ ara rẹ̀ ni ó fi ọ̀rọ̀ òtítọ́ bí wa, kí àwa kí ó lè jẹ́ àkọ́so, kí àwa kó lè jẹ́ bí àkọ́so àwọn ẹ̀dá rẹ̀. Ó sọ wípé, ó ní pé ó fi ọ̀rọ̀ òtítọ́ bí wa. Nítorí náà Ọlọ́run bí wa nípa ti ẹ̀mí rẹ̀. Ìyẹn ni wípé iṣẹ́ àtúnbí tó ṣẹlẹ̀ nínú ọkàn wa, tó ṣẹlẹ̀ ní pé tó ṣẹlẹ̀ nínú ayé wa, tó ṣẹlẹ̀ nínú nǹkan téèyàn ò lè fojú rí nípa ti ara, tó ṣẹlẹ̀ nínú wa nígbà téèyàn bá gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀. Ó wá ń sọ wípé iṣẹ́ àtúnbí yẹn nípa ọ̀rọ̀ Ọlọ́run ló fi ṣẹlẹ̀. Ìyẹn ni wípé téèyàn bá gbọ́ ọ̀rọ̀ ìgbàlà, ó ní àǹfààní láti di àtúnbí ní tó bá ti gbàgbọ́, tó bá ti gbàgbọ́, tó bá ti gba ọ̀rọ̀ yẹn gbọ́, kí ni nǹkan tí yóò ṣẹlẹ̀? Ó ní wípé iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ó wá ṣẹlẹ̀ nínú ayé rẹ̀ láti di wípé aṣọ di mímọ́, láti di wípé ó di àtúnbí níwájú Ọlọ́run. Tí a bá sọ pé aṣọ èèyàn di mímọ́, ẹni tó bá gbé ẹ̀kọ́ yìí láti ẹ̀kọ́ kìíní yóò ní òye nǹkan tí mò ń sọ. Tí máa sọ pé mímọ́, máa pé aṣọ èèyàn di mímọ́, mímọ́ tá à ń sọ ńbẹ̀ yẹn ò ní í ṣe pẹ̀lú ìwà, a sì ń sọ nípa ìbí ni. Ẹ ó rí i wípé kò sí ẹni tí wọ́n máa ń bí nípa ti ara nítorí pé ó tún hùwà rere, nítorí wípé ẹni yẹn gan kò tí ì wá sáyé kó tó di pé a bí. Nítorí náà kò tí ì hùwà rere tàbí ìwà búburú. Àyìn bí èèyàn nítorí ìwà, torí ẹlòmíín wà tó jẹ́ wípé àwọn pàápàá jùlọ oníwàásù, bóyá a jẹ́ oníwàásù tàbá jẹ́ ajínrere, tàbá ń wàásù fáwọn èèyàn, a máa ń tẹnu mọ́ àwọn nǹkan tó yẹ kí wọ́n ó ṣe, àwọn nǹkan tó yẹ kí wọ́n ó yí padà nú ayé wọn, kí wọ́n ó lè di àtúnbí. Rárá, Rárá, kò sẹ́ni tó ń di àtúnbí. Ẹni tó bá yẹ pé ó lè, ó tó bá lérò pé ó lè yí àwọn nǹkan yẹn padà nínú ayé ẹ̀, kò nílò láti dàtúnbí. Nítorí pé iṣẹ́ tí ẹ̀mí Ọlọ́run ń ṣe òní láti sọ èèyàn di mímọ́ nínú àtúnbí. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù fi ń sọ nípa ipa tí ẹ̀mí Ọlọ́run ń kó nínú àtúnbí. Nǹkan tó yẹ ká máa sọ fún wọn náà ni láti gbàgbọ́, láti gbàgbọ́. Ẹni tó bá ti gbàgbọ́, ẹ jẹ́ àti ẹ̀ lọ síbẹ̀, nítorí ìyẹn mú mi lọ sí kókó kẹta tí Jésù Kristi sọ nípa ẹ̀mí mímọ́. Nípa ẹ̀mí mímọ́, Jésù Kristi sọ, ó ní, a rí i pé ó sọ pé nípa ìgbàgbọ́ lèèyàn fi ń gba ẹ̀mí mímọ́. A rí i pé ìwé Jákọ́bù tí mo ti kọ́kọ́ sọ yìí, ó sọ pé nípa ọ̀rọ̀ òtítọ́. Ìyẹn ni pé a ó gbọ́ ọ̀rọ̀ òtítọ́, a ó wá gbàgbọ́ nínú ọ̀rọ̀ òtítọ́ yẹn. Tí ìgbàgbọ́ wa bá ti rọ̀ mọ́ ọ̀rọ̀ òtítọ́ yẹn, ní ọ̀rọ̀ ìgbàlà, ìhìnrere Kristi. Tí ìgbàgbọ́ wa bá ti rọ̀ mọ́ ìhìnrere Kristi yẹn, kí ni nǹkan tí yóò ṣẹlẹ̀? Òun ni wípé a jẹ́ wípé ẹ̀mí Ọlọ́run yóò bọ̀ síṣẹ́ nínú ayé wa nìyẹn. Yóò bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ láti yí ayé wa padà, láti yí ọkàn wa padà. A jẹ́ pé a ti ní ẹ̀mí Ọlọ́run nìyẹn níwọ̀n ìgbà tá a bá ti gbàgbọ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé a lè kó ṣe nǹkan tó jẹ́ pé ó ṣe é fi ojú wò wípé ojú nípa ti ara ni ò wípé ah, tó bá wọ pé èèyàn dàtúnbí, pé ẹni yẹn kò ṣeé ṣe kó dàtúnbí, kò ṣeé ṣe kẹ́ni yẹn ní ẹ̀mí Ọlọ́run, nítorí ah, ṣé irú èèyàn báyìí ni ó wà ní ẹ̀mí Ọlọ́run? Rárá, rárá, nítorí pé nǹkan ẹ̀mí ni, nǹkan tí ò ṣeé fojú rí nípa ti ara ni. Tẹ́ni yẹn bá ti gbàgbọ́ nínú ìrere Kristi, ó ti ní ẹ̀mí Ọlọ́run, nítorí pé ó sọ wípé ó fi ọ̀rọ̀ òtítọ́, ó fi ọ̀rọ̀ òtítọ́ bí wa. Nítorí náà, èèyàn ò lè ní ẹ̀mí Ọlọ́run tí ò bá gbàgbọ́ nínú ìrere Kristi. Rárá, kò sẹ́nikẹ́ni tó lè ní ẹ̀mí Ọlọ́run tí ò bá gbàgbọ́ nínú ìrere Kristi. Ẹ já wo ìwé Jòhánù, ìwé Jòhánù orí 7, Jòhánù orí 7, ẹsẹ̀ 39 yẹn ni ẹsẹ̀ 39, ẹsẹ̀ 39. Ẹ já wo nǹkan tó sọ fún wa. Ó ní pé ṣùgbọ́n ó ń sọ ní ti ẹ̀mí, ìyẹn ni ẹ̀mí mímọ́, tí àwọn tí ó gbà á gbọ́ ń bọ̀ wá gbà, nítorí a kò tí ì fi ẹ̀mí mímọ́ fúnni, nítorí a kò tí ì ṣe Jésù lógo. Ó ní pé ó ń sọ nípa ẹ̀mí mímọ́ tí àwọn wo yóò gbà o, àwọn tó bá jẹ́ mímọ́ jùlọ, àwọn tó jẹ́ pé kò sí àléébù kankan rárá nínú ayé wọn, àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ pípé fún odidi ọdún kan, tó jẹ́ pé wọ́n rìn báyìí orí òmì, tó jẹ́ pé kò sí nǹkan kan tá a lè tọ́ka sí wípé à, eléyìí ni ibi tí kùdìẹ̀kudiẹ kù sí. Ṣé àwọn tó ń sọ nìyẹn? Rárá. Àwọn wo ló sọ? Ó ní pé àwọn, ó ní pé ṣùgbọ́n a sọ èyí ní ti ẹ̀mí tí àwọn tí ó gbà á gbọ́ ń bọ̀ wá gbà. Àwọn wo? Àwọn tí ó gbà á gbọ́. Nǹkan tí Jòhánù náà sì ń sọ nìyẹn. Tá bá kọ́kọ́ wo orí kìíní ìwé rẹ̀, orí kìíní ìwé rẹ̀ yẹn, tá bá wo ẹsẹ̀ 12, nǹkan tó sọ náà nìyẹn nígbà tó sọ pé ó ní pé ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àwọn lé ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àwọn àní àwọn tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Nítorí a rí i pé kí ni nǹkan tó tún sọ mẹ́rin? Ìgbàgbọ́ náà ló sọ, ìgbàgbọ́ náà ló sọ. Nítorí náà, kí ni nǹkan tí ó ṣe pàtàkì láti rí ẹ̀mí Ọlọ́run gbà? Òun náà ni ìgbàgbọ́. Tá bá tún wo ìwé Jòhánù kan náà yẹn, já dúró sínú ìwé Jòhánù yẹn, ká wo orí 11, Jòhánù orí 11, ẹ já lọ síbẹ̀. Jòhánù orí, ẹ já wo orí 14, Jòhánù orí 14, ẹ já wo ẹsẹ̀ 17. Ó ní pé àní ẹ̀mí òtítọ́ ni, ẹni tí aráyé kò lè gbà, nítorí tí kò rí, bẹ́ẹ̀ ni kò sì mọ̀ ọ́n, ṣùgbọ́n ẹ̀yin mọ̀ ọ́n, nítorí ó ń bá yín gbé, yóò sì wà nínú yín. Ó wá ń sọ wípé ẹ̀mí Ọlọ́run yìí o, ó ní pé ẹni tí aráyé kò lè gbà. Àwọn wo ni aráyé? Àwọn aláìgbàgbọ́. Ó sọ wá sọ díẹ̀ tí wọn ò fi lè gbà. Ó ní pé nítorí pé wọn ò rí, nítorí pé àwọn yẹn, wọn, àwọn aráyé, nǹkan tí a lè mọ̀ nípa àwọn aláìgbàgbọ́ ni pé wọ́n máa ń rìn nípa nǹkan tí wọ́n bá rí, nǹkan tí wọ́n bá lè fojú rí. Nǹkan tó bá yẹ pé wọn ò kì í rìn nípa ìgbàgbọ́, nǹkan tó bá ṣe é fojú rí nìkan ni máa ń rìn nípa ẹ̀. Wọ́n máa ń rìn nípa nǹkan tó bá fọgbọ́n yọ, nǹkan tó bá ṣe é fojú rí, nǹkan tó bá gbọ́n ènìyàn mu. Ó wá ń sọ wípé ìdí ẹ̀ tí wọn ò fi lè rí ẹ̀mí Ọlọ́run gbà nìyẹn, nítorí pé kò ní fọgbọ́n yọ fún wọn. Nítorí náà, fún àpẹẹrẹ ní ìsìn, tá a bá ń sọ nípa ìhìnrere Kristi, wàásù ìhìnrere Kristi, fún èèyàn láti gbàgbọ́ nínú rẹ̀, kò ń ṣe nǹkan tó fọgbọ́n yọ lọ títí. Ìyẹn ni pé tá a bá rò nípa ti ara, tó bá yẹ pé à ń rò gẹ́gẹ́ bí ti àwọn ọmọ ti ayé yìí, nítorí pé èkínní, wọn ò tiẹ̀ nígbàgbọ́ wípé Jésù Kristi jíǹde.
Nítorí pé èèyàn kì í jíǹde, kò ń ṣe nǹkan tó fọgbọ́n yọ. Ẹni tó bá ti kú ti kú, nǹkan tó fọgbọ́n yọ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí ò fọgbọ́n yọ, ṣùgbọ́n tó jẹ́ pé òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni, ó ní wípé Jésù Kristi jíǹde ní ọjọ́ kẹta. A ó sì rí pé kéèyàn tó lè gbàgbọ́, kéèyàn tó lè di ẹni ìgbàlà, kó tó lè di àtúnbí, kó tó lè di ẹni tó yẹ pé ó tẹ́ Ọlọ́run lọ́rùn, ó gbọ́dọ̀ gbàgbọ́ nínú àjíǹde Kristi. Ẹni tí ò bá gbàgbọ́ nínú àjíǹde Kristi kì í ṣe Kristẹni, kò ń ṣe onígbàgbọ́, kò ń ṣe ọmọ Ọlọ́run. Ẹni tí ò bá gbàgbọ́ nínú àjíǹde Kristi, nítorí pé ṣé tá a bá máa ń sọ fún yín pé tá a bá ti lè yọ àjíǹde Kristi kúrò nínú ìgbàgbọ́ Kristẹni, ìgbàgbọ́ Kristẹni ò ní nítumọ̀ mọ́. Nítorí pé gbogbo nǹkan tá a ń ṣe nínú ìgbàgbọ́ Kristẹni, ó ní í ṣe pẹ̀lú àjíǹde Kristi. Nítorí náà, àwọn tí ayé yìí ò lè gbà á, nítorí pé kò ń ṣe nǹkan tó fọgbọ́n yọ pé a sọ pé èèyàn jíǹde. Wọn ò lè gbà á, kò sí bá a ṣe lè sọ fún wọn tó, wọn ò lè gbà á. Ṣùgbọ́n àti wọ́n bá gbàgbọ́ nínú rẹ̀, tí wọ́n sì gbàgbọ́ látọkàn wá ní o, torí pé ó sọ pé tí ìwọ bá fi ọkàn rẹ gbàgbọ́, kò sọ pé tí ìwọ bá fi ọpọlọ rẹ rí wípé ó gbà á, ó rí pé nǹkan tó fọgbọ́n yọ ni, ó make sense náà. Rárá. Ó ní pé tí ìwọ bá fi ọkàn rẹ gbàgbọ́, ìyàtọ̀ wà nínú ọkàn àti ọpọlọ. Ó ní pé tí ìwọ bá fi ọkàn rẹ yẹn ni pé o gbà á láti inú rẹ, o tẹ́wọ́ gbà á láti inú rẹ. Ó ní pé tó bá gbà á tí o sì fẹ́nu rẹ jẹ́wọ́ Jésù Kristi, ó ní pé ó pé ìwọ ó di ẹni ìgbàlà. Yẹn ní ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 9. Nítorí náà, nǹkan tá à ń sọ wí báyìí ó ní wípé àwọn aláìgbàgbọ́, àwọn ọmọ tí ayé yìí, wọn ò lè gba ẹ̀mí Ọlọ́run, wọn ò lè gba ẹ̀mí Ọlọ́run nítorí wípé wọn ò kí wọn nítorí pé kò fọgbọ́n yọ fún wọn, kò fọgbọ́n yọ fún wọn. Ẹ jẹ́ kí n tún ẹsẹ̀ yẹn kà. Ó ní àní ẹ̀mí òtítọ́ ni ẹ̀yin tí aráyé kò lè gbà nítorí pé wọn kò rí, bẹ́ẹ̀ ni wọn kò sì mọ̀. Ẹ jẹ́ ká wo kókó tí ó gbẹ̀yìn nínú nǹkan tí Jésù Kristi sọ nípa ẹ̀mí Ọlọ́run. Ó pè ní ẹ̀mí òtítọ́. Ẹ̀mí òtítọ́ túmọ̀ sí ẹ̀mí ọ̀rọ̀ Ọlọ́run, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ni òtítọ́. Nítorí náà, ó ní ẹ̀mí tó wà lẹ́yìn, tó ń ti ọ̀rọ̀ Ọlọ́run lẹ́yìn. Ó ní ẹ̀mí tó ń ti ọ̀rọ̀ Ọlọ́run lẹ́yìn. Eléyìí ló ń sọ fún wa wípé kò sí nǹkan tí ẹ̀mí Ọlọ́run lè sọ sí wa tàbí fún wa tí ó tako ọ̀rọ̀ Ọlọ́run, nítorí pé òun náà ni ẹ̀mí tó wà lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní ẹ̀mí tó jẹ́ wípé ó ń sọ̀rọ̀ nínú àwọn tó sọ̀rọ̀ sínú Bíbélì tá a sọ tá a fi ń pè ní ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní ẹ̀mí tó fún wọn ní ìṣípayá láti sọ nǹkan tí wọ́n ń sọ nínú Bíbélì. Nítorí náà, kò ní tako nǹkan tó ti sọ tẹ́lẹ̀, nítorí pé ẹ̀mí Ọlọ́run ò kì í ṣàgàbàgebè, ẹ̀mí Ọlọ́run ò kì í parọ́, ẹ̀mí òtítọ́ ni, ẹ̀mí ọ̀rọ̀ Ọlọ́run ni. Nítorí náà, ohunkóhun tí ẹnikẹ́ni bá sọ wípé ẹ̀mí Ọlọ́run sọ fún mi tó bá tako ọ̀rọ̀ Ọlọ́run, ẹ mọ̀ pé irọ́ ni, nítorí wípé a jẹ́ pé kò ń ṣẹ̀mí Ọlọ́run ló sọ fẹ́ nìyẹn nìyẹn. Tó bá di ní ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù Kristi ní Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.